Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ìtàn ọba Jẹ́bà o. Ohun tó fà á tó fi jẹ́ pé ọba Jẹ́bà fi di nǹkan láàrin gbogbo àwọn ọba ní ilẹ̀ Kwara nílọrin, tó fi jẹ́ pé ọba Jẹ́bà kọ̀ láti forí balẹ̀ fún Emir tìlú Ìlọrin. Tó ẹ káàbọ̀ nílé lóko lọ́nà lẹ́yìn odi pé etí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di o, bẹ́ẹ̀ ojú tẹ̀ sì fi rí wa náà kò ní fọ́. Àwa láwọn máa wá, ẹ̀yin náà láwọn máa bá o. Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Gbogbo wa la gbọ́ awuyewuye wípé wọ́n yẹ̀yẹ́, ká sọ pé wọ́n rí Aláàfin fín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn nígbà tí bàbá lọ kí ọba Jẹ́bà. Ṣùgbọ́n tó wá yà mí lẹ́nu ni pé orí social media kò mílẹ̀ tìtìtì nígbà tí àwọn ọ̀dọ́, ẹ máa gbọ́, àwọn ọ̀dọ́ Ìlọrin wọ́n ní láti máa sọ fáláàfin pé kò lẹ́tọ̀ọ́ láti lọ kí ọba Jẹ́bà, wípé tó bá tiẹ̀ fẹ́ lọ kí ọba Jẹ́bà ni, ó yẹ kó tiẹ̀ kọ́kọ́ wá gba àṣẹ lọ́wọ́ Emir Ìlọrin. Mo ṣe bí àwọn ọmọ Ọ̀yọ́, àwọn ọmọ Aláàfin ni wọ́n á ti gbogbo ẹ̀ wá da gbogbo ẹ̀rú. Mo ṣe bá máa tiná bọlé ni. Ṣùgbọ́n kíní kan ní mo notice inú ẹ̀yin ọmọ Aláàfin tó lọ sọ pé ẹ̀yin Ọ̀yọ́ ẹ mọ yọ ọmọlẹ̀, ẹ̀yin ọmọ Aláàfin, ọmọ òjò pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà, wọ́n máa ń sọ kíní kan wá ní Aláàfin òṣèré fín, ṣùgbọ́n wọ́n ti rá Aláàfin fín báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n ti rá Aláàfin fín. Kọ̀rọ̀ kí ibi tó yẹ kí ẹ dìde sí, gbogbo yín ò dìde síbẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ tó lóye Sunday Igboho àbí, ṣùgbọ́n nígbà tí Sunday Igboho sọ pé ládé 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 tọ́kì móríkì ẹ̀ fáláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, gbogbo yín pátápátá lè bẹ̀rẹ̀ sí ní pariwo. Kò sí àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n mú àwọn méjì àsẹnu bẹ́ẹ̀ lọ́kàn ẹ́ńtà àwọn ọmọ Yorùbá mìíràn tó kù ni látàrí torí oríkì yìí. Ṣùgbọ́n nígbà tí àwọn ọ̀dọ́ Ìlọrin tó wá yẹ̀yẹ́ emir, to my surprise, everywhere is cool and calm ni o. Everywhere dá páropáro débi débi wípé àwọn Ìlọrin gan ọdún pím, wọ́n dákẹ́ ni, wọ́n ọdún pím, nítorí wípé wọn ò rọ́rọ̀ sọ, àwọn gan ò rí nǹkan gidi sọ. Ṣùgbọ́n tó máa ń pa èmi lẹ́rìn, tó ya èmi lẹ́nu ni pé nígbà tí ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ pa lọ́lọ́ lórí ọ̀rọ̀ pípọ́ yẹ̀yẹ́ Aláàfin, báwo lẹ ṣe fẹ́ kojú Fúlàní? Torí Fúlàní already ti control ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan. Báwo ni ẹ̀yin ọmọ Aláàfin ṣe fẹ́ kojú Fúlàní? Torí tó bá yẹ pé Sàlùsí, ìyẹn emir àti Sokoto, tó bá yẹ pé òun ló sọ bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ ṣe máa wò nìyẹn. Ìgbà tí ò lè dùn mí, ìgbà tó di Aláàfin kan fẹ́ kí ẹ sọ̀táànù Sokoto, sọ̀táànù, wọ́n ní láti máa tẹ̀ bí ẹni tó fẹ́ bọ sọ̀tàn lọ́wọ́. Odidi Aláàfin ṣọ́jẹ́ kó tẹ̀ fún sọ̀tàn bí ìbá ṣe pé ẹ ti gbéra yín wọlé. Ṣùgbọ́n ẹ̀yin Ọ̀yọ́ ò ní rí yẹn sọ láyé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ oríkì ẹ aládéládéládé ni ẹ là jáde, ẹ sọ̀rọ̀, torí wọ́n yẹ̀yẹ́ odidi Aláàfin, odidi ọba Ọ̀yọ́ tí ò sì dún, tí ò sì pínkín tó tẹ̀yìn ẹ̀ jáde. Ó yà mí lẹ́nu pẹ́ lè dákẹ́ o. Bẹ́ẹ̀ ọba tí Aláàfin lọ kí tó di wàhálà yìí, ìyẹn ọba Jẹ́bà yìí, ọba Yorùbá ni. Bá a bá wo inú ìwé ìtàn dáadáa, ọba Yorùbá ni. Látàrí pé ọba Jẹ́bà kọ̀ láti forí balẹ̀ fún àwọn Fúlàní fún odidi àìmọye ọdún ni wọ́n fi fún ní salary. Àìmọye ọdún ni kábíyèsí yìí fi gba salary, and he is doing fucking well. Ṣé Aláàfin tí yín lè wà láì gba salary kó má ti ṣèǹdí ojú? And gbogbo alámọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ọba Jẹ́bà yìí àti ọba Ṣàwó, àwọn ọba méjì la gbọ́ pé wọ́n ti yọ orúkọ wọn kúrò nínú àwọn ọba ilẹ̀ Kwara, pàápàá jùlọ ọba Jẹ́bà, látàrí agídí tó ló ní fún àìmọye ọdún, wọ́n ti yọ orúkọ ẹ̀ kúrò nínú list àwọn ọba Jẹ́bà, débi-débi salary kò rí gbà. Lórí ọ̀rọ̀ wípé wọn ò fún ọba Jẹ́bà ń salary, ṣé mo yí àwọn èèyàn tó ti dá sí ni? Even Sokoti gan, àwọn gan ganu sí, wọ́n dá sí ọ̀rọ̀ ìdánwò ní ìrètí pé problem náà máa solve ní court. Pẹ̀lú gbogbo ìgbìyànjú Sokoti tó.
Láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó fa ọ̀rọ̀ tó fi jẹ́ pé ọba yìí ò gba salary, wọ́n ti fìgbà kan lọ ṣe ìwánilẹ́nuwò pẹ̀lú ọba Jẹ́bà, tó dẹ̀ jẹ́ pé gbogbo ohun tí ọba mọ̀ pé ó lè ṣẹlẹ̀ ní bàbá sọ. Still yet, kò yí nǹkan kan padà débi pé gẹ́gẹ́ bí ìwádìí tá a gbọ́ ni pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó sì wà ní ilé ẹjọ́ dìsín, nítorí kóòtù ti fi àìmọye ìgbà dájọ́ ẹ̀, dájọ́ ẹ̀, dájọ́ ẹ̀, tó jẹ́ pé àwọn Fúlàní láti máa prove fún kóòtù pé tàpó kóòtù ló sọ yẹn wípé tí Jẹ́bà ò bá ti lè forí balẹ̀, kò lè gba kọ́bọ̀ ní ilẹ̀ Kwara. Ṣé wọn pé gbà tó yá gan, kóòtù gan orí kankan ṣe sí i, gbogbo wọn gan pamọ́ ni, nítorí wípé ìgbà tí kóòtù máa dájọ́ dáadáa, kóòtù ní pé wọ́n gbọ́dọ̀ máa attend meeting lọ́balọ́ba, torí pé ọba ni àwọn náà, àti entitle táwọn ọba Kwara bá ní, wọ́n gbọ́dọ̀ fún ọba Jẹ́bà. Ṣùgbọ́n àwọn Fúlàní yarí, wọ́n jẹ́ kó yé kóòtù pé n táwọn fẹ́ làwọn fẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Ọ̀yọ́, àìtóra ẹni ká má bára ẹni sòótọ́, ẹ jẹ́ á bá yín sòótọ́ rọ̀ díẹ̀, ọpọlọ díẹ̀ kù díẹ̀ káàtó fún yín. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kẹ́ ẹ jà sí supremacy, ibi tẹ́ ẹ ti gùdù sí nìyẹn. Kẹ́ ẹ jà sálàáfin ju Ọ̀ọ̀ni lọ, Ọ̀ọ̀ni ó ṣẹgbẹ́ Aláàfin, Aláàfin kò kéré nínú ayé, ẹ̀ẹ́rì yẹn sọ. But kí ẹ fa odidi Aláàfin sókè, kí àwọn èèyàn kan lè respect Aláàfin, ẹ ò lè rí i ṣe. Tó bá yá, ẹ mọ̀ kí Aláàfin pé ẹ Aláàfin òṣèré fín, ó kọjá rí àrífín. Ṣé wọn ti wá Aláàfin lẹ̀? Wọ́n wá Aláàfin lẹ̀ purututu, kódà ẹsẹ̀ wọn ò balẹ̀. Àsíbẹ̀ àdè máa ń pariwo Aláàfin òṣèré fín. Wọ́n ti rí Aláàfin fín náà. Gbogbo àwọn nǹkan tá à ń pariwo rèé wípé Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá, èyí tẹ́ jí lójú oorun, èyí tẹ́ sùn ó tó. Ara tá a rẹ̀ ń sọ rèé wípé tí ẹ̀yin ọba wa ilẹ̀ Yorùbá tẹ́ ẹ bá sowọ́ pọ̀, irú àwọn wèrè Fúlàní yìí, irú àwọn tí ò tó kankan, wọn ò ní máa rí yín fín. Ó ní tá a bá ń sọ̀rọ̀ ọba ńlá nílẹ̀ Yorùbá, Aláàfin ò kéré nínú ọba tó jẹ́ pé ó ṣe gbòógì nílẹ̀ Yorùbá. Ká wá gbọ́ pé àwọn ọ̀dọ́ Kwara wọ́n ní gbọ́dọ̀ kọ́kọ́ wá kí emir, kò kí emir Ìlọrin. Who is emir? To hell with emir, to hell with him. Ara ń Tàdé ń sọ nìyẹn wípé ẹ má tara yín lọ́pọ̀. Tí ẹ bá tara yín lọ́pọ̀, ẹ máa rí pé ẹni bá tara lé lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n. Òun ló ń ṣẹlẹ̀ yìí. Gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin, mo fìpò yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ ti sọ̀rọ̀ ni, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀ ní sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé orí ọ̀rọ̀ Sunday Igboho ni, gbogbo social media dáràn, wọ́n rògo. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, kí ni comment yẹn? Já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn ògbó àjọ ẹ jẹ́ àti ẹ̀gbọ́n tí àwọn ènìyàn wá sọ̀rọ̀. Ẹ mo bọ̀, wọ́n ń ṣe lọ́wọ́. Débi débi pé àyè wá gba Sàràkí, Sàràkí. Ẹ wo, ẹ jẹ́ àkàtọ̀jíṣẹ́ yẹ ẹni mi jàre. Ó ní à Sàràkí ó ti fẹ́ di nǹkan sí wọn lọ́rùn ní Kwara o. Bàbá rẹ̀ Olúṣọlá Sàràkí, òun ló kọ́kọ́ rule kí ọmọ ìyẹn Bùkọ́lá Sàràkí kó tó wá rule. Wọ́n ti fẹ́ sọ di oyè ìdílé. Ẹ wo, àfikún lọ́wọ́ ọba kó ṣàánú wa ni. Bí ìbá ṣe pé ìwọ́lẹ̀, tí ìbá ṣe pé wọ́n wọ́ra wọn lẹ̀. Ẹgbọ́n Tọ́lábísí sọ, ó ní ṣèbí ọba náà ń dọ̀bálẹ̀ fún emir, báwo ni wọ́n ṣe ní rọ́bà fín tó? Ẹ gbọ́, kí lè rògbà yín jọ èèyàn mi? Ẹ bá wa kọ sínú comment section. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa gbọ́ wọlé, ẹ tẹ̀ sójú ẹ̀ láfi kí n pé ó dàbọ̀.